Yeah, I dedicate this album to my brother, Ẹ̀gbọ́n Saheed Òṣùpá, the king of music, the king of music, the king of music. Fine boy, the king, the king, the king, Adonis guy, the king, the king, the king, fine boy, the king, the king, the king, Adonis guy, the king, the king, the king. Ọmọjọmọ lọ, oh, oh, ọmọjọmọ lọ, yeah, ọmọjọmọ lọ, oh, oh, ọmọjọmọ lọ, yeah, ọmọ náà mọ pa, oh. Ọmọjọmọ lọ, thank God for life, ọmọ lọ for his protection, ọmọjọmọ for his provision, ọmọ lọ for his wisdom, ọmọ lọ, oh, oh, ọmọ náà pa, yeah, òròmọdìyẹ ò máa wò di ìyá rẹ̀ ló máa ṣá ìyá rẹ̀ tó máa ṣá kó lè sọ pé ta ò di báwo, ó ó ó, ta ò di báwo, kó lè sọ pé ta ò di báwo, ó ta ò di báwo, ọ̀gẹ̀dẹ̀ ti pọ́n o, ti pọ́n gbẹ̀gbẹ̀, ọ̀gẹ̀dẹ̀ ti pọ́n. Yeah, see you in the next.